Aláròye máa wí o.
Èyí ni bí ọlọ́pàá ṣe gba àwọn èèyàn méjì sílẹ̀ lọ́wọ́ ajínigbé làkúrẹ́. Àwọn èèyàn mẹ́rin làwọn agbébọn kan dá wọn lọ́nà tí wọ́n sì jí wọn gbé lágbègbè kan tí wọ́n ń pè ní Ẹlẹ́yọ̀wó nílùú Àkúrẹ́ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 24 oṣù kínní ọdún 2026. Gẹ́gẹ́ bá a ṣe fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ látinú àtẹ̀jáde kan tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Àbáyọ̀mí Jimoh, fi ṣọwọ́ sí wa, iléeṣẹ́ yìí ló wáyé ní nǹkan bíi aago 10 kù ìṣẹ́jú 15 àárọ̀ ọjọ́ tá à ń sọ̀rọ̀ rẹ̀ náà. Àwọn agbébọn ọ̀hún tí wọn kò ju méjì péré lọ ni wọ́n dènà de àwọn èèyàn ọ̀hún, nínú èyí tí Ọ̀gbẹ́ni Adéṣọlá Èmilóyè, ẹni ọdún 55, Jimoh Akinlolú, ọmọ ọdún 35, Ebenezer Ọlọ́rọ̀, ẹni ọdún 43, àti ẹnìkan tí kò sẹ́ni tó mọ orúkọ rẹ̀. Ó ní àwọn èèyàn kan ni wọ́n pe àwọn láti fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó wọn létí, léyìí tó mú kí àwọn mórí lé ọ̀nà ibẹ̀. Àbáyọ̀mí ní àwọn gbìyànjú láti lépa àwọn ọ̀daràn náà, tí àwọn sì rí méjì nínú àwọn tí wọ́n jí gbé wọnú igbó lọ gbà padà lọ́wọ́ wọn. Ó ní kì í ṣe wípé àwọn dóòlà ẹ̀mí àwọn èèyàn ọ̀hún nìkan o, bákan náà ni wọ́n tún rí ọ̀kadà àwọn ẹni ẹlẹ́ni táwọn agbébọn náà ti kọ́kọ́ gbé lọ. Ó ní akitiyan àwọn agbófinró sì ń tẹ̀síwájú láti rí dájú wípé ọwọ́ tẹ àwọn oníṣẹ́ ibi náà, kí àwọn sì tún gba àwọn méjì tó kù nínú ìgbèkùn wọn sílẹ̀. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.